Nǹkan tí ó lè mú ọ̀wọ́ngógó oúnjẹ dínkù ní Nàìjíríà rèé: Ẹgbẹ́ àgbẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní bí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Ọ̀rọ̀ ọ̀wọ́ngógó tó gbòde ní orílẹ̀-èdè Nàìjíríà kan ará ìlú, ó kan ará ilé, ó kan ará oko. Èyí ló mú àwọn àgbẹ̀ ní ẹkùn ìwọ̀-oòrùn ní orílẹ̀-èdè yìí ṣe gbé ìpàdé àpérò kan dìde láti wá ojútùú sọ́rọ̀ ebi tó gbòde kan lásìkò yìí. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé náà, alága ẹgbẹ́ àwọn àgbẹ̀ ní agbègbè ìwọ̀-oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, Ọmọọba Ṣẹ́gun Dáṣàolú, rọ gbogbo àwọn àgbẹ̀ láti padà sí oko kí ìpèsè oúnjẹ lè pọ̀ yanturu. Ó ní tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe, àti pé bí Nàìjíríà kò ṣe máa pèsè oúnjẹ tó tó ṣe àmúlò fún àwọn ènìyàn rẹ̀ ló fà á bí oúnjẹ ṣe ń gbówó lórí ní gbogbo ìgbà. Dáṣàolú ní lóòótọ́ ni pé ọ̀rọ̀ ààbò ló lé ọ̀pọ̀ àwọn àgbẹ̀ kúrò lóko, àmọ́ tó wòye pé ètò ààbò Nàìjíríà ti gbópọn sí ju ti tẹ́lẹ̀ lọ. Ó rọ̀ wọ́n láti má bẹ̀rù láti padà sí oko, pé àìsí ètò ààbò ní Nàìjíríà ti ń lọ sí òkun ìgbàgbé. Ó fi kún ọ̀rọ̀ ẹ̀ pé àwọn àgbẹ̀ ní agbègbè ìwọ̀-oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ṣetán láti mú ọ̀rọ̀ àìsí oúnjẹ kúrò ní orílẹ̀-èdè yìí, pé àwọn ṣetán láti rí dájú pé à ń pèsè oúnjẹ tó máa tó ṣẹ́kù fáwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.